Láì sí pé òun wá dágbére fọba. Ọba tọ̀hún tàná sì ló fún ìmáàmù ní certificate pé you are now our authentic chief imam. Ṣé ń gbádùn ọ̀rọ̀ mi?
Àgbọ̀yé sà.
Ṣé ń pé nǹkan méjì nù?
Bẹ́ẹ̀.
Ọba tàná ló kọ̀wé pé tí ìmáàmù sign.
Bẹ́ẹ̀.
Ọba tàná ló fún ní certificate pé ó di ìmáàmù. Wáyé tó wá di lénìí, tó wá já sí pé ẹyọ kan lẹ mú, ẹjọ ẹyọ kan lẹ, ẹyọ kan wo lẹ mú, ẹ wá mú signature ìmáàmù wípé ìmáàmù sọ pé òun ò ní jáde láàrin ìlú láì dágbére fọba àgbà yẹn. Wáyé tẹ́ ẹ̀ mú kejì tí ìmáàmù tàná sọ wípé ọ̀tọ́ba tàná sọ pé ìmáàmù wa rèé, wáyé tọ́ba tèmi lòun fẹ́ yọ?
A jẹ́ pé ìmáàmù yìí ti wà látàyè ṣọ̀wọ́n àná ni, kò ṣe kó ṣe yan òun.
Ṣé ń gbádùn ọ̀rọ̀ mi?
Àgbọ̀yé sà. Èmi náà béèrè béèrè kan sà.
Pé
Mo ní a jẹ́ pé ìmáàmù yìí ti wà látàyè ṣọ̀wọ́n àná.
Ó ti wà láyé sọ wọn àná ni wọ́n ti fún certificate.
Wọ́n ti fún certificate.
Ó yẹ kọ́ba tèmi embrace ẹ̀ ní pé ó dà, ọba tànásà ló fún ẹ ní certificate kó di imam.
Ìmáàmù.
Ó dẹ̀ ṣàdéhùn kó ní jáde láàrin ìlú láì dágbére fún ọba. Lẹ́ni nísìn, ọba tèmi lòun fẹ́ yọ.
Wọ́n táwọn gbọ́ ni pé lápẹ́ àwọn ìdílé kan ló dìde tó sọ pé kò ṣe ara àwọn.
Àwọn ìdílé wọn tán ní ìdílé Ayílára, ó dàbí ìdílé Ayílára ní family.
Wọ́n lọ́mọ obìnrin ni ìmáàmù.
Family house wọn, ṣe understand? Níjọ́ tí wọ́n fi ń jẹ imam, síwájú ká tó fi jẹ imam, wọ́n á ṣe ìdánwò fún wọn. Ṣùgbọ́n àwọn ará ilé yẹn lọ́dún náà, wọn lè sọ̀rọ̀ ni. Àbẹ́ understand? Wáyé tán dákẹ́, wáyé tó wá jẹ ìmáàmù tán, tẹ̀síwádìí lé ní wípé kì í sọmọ lẹ́yìn. Ṣé ọba tàná tó fún ní sátífíkẹ́ẹ̀tì wọ́n lóògùn fọba tàná ni, àbọ̀sùn ọba tàná lójú? Gbogbo wa náà lásàrí fídíò gbogbo ọjọ́ tí ìjọ tí gbogbo wọn tí wọ́n ṣà ń tí wọ́n ń ṣàjọyọ̀ ìjà lóde lónídòwe